ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم من همزه ونفخه ونفثه. بسم الله والحمد لله والصلاة والسلام على رسول الله الذي قال في حديثه: عليكم بشفاءين العسل والقرآن. والصلاة والسلام على رسولنا محمد وعلى آله وأصحابه أهل الله. السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, ọba tó já sí pé òun náà ni ọpẹ́ tọ́ sí. Atọrọ ìkẹ́ àti àlékún ìgẹ̀ fún Ànábì wa Muhammad. Àdápadà oore ìkẹ́ àti ìgẹ̀ yìí, àánú Ọlọ́run, oore àjẹǹjẹ tán látọ̀dọ̀ Ọlọ́run kó mọ bá ẹnìkọ̀ọ̀kan wa gbé. Lẹ́yìn eléyìí, a kí gbogbo àwa tí à ń gbọ́ wa tá a sì ń wò wá, kí Ọlọ́run kó dúró tẹnìkọ̀ọ̀kan wa, kọ́lọ́run jẹ́ kí n tí à ń wí yìí, kọ́lọ́run jẹ́ ó ṣe wá láǹfààní, kí Ọlọ́run jẹ́ kí kárí níbi tí ó ti ní èrè láyé ń bí àti ní gbangba alkiyama. Ojúlé iṣẹ́ yìí, Sunna TV, kọ́lọ́run kí ó dákun kó jẹ́ ó mọ gbòòrò sí, kọ́lọ́run jẹ́ kí ó mọ nílọsíwájú sí, kọ́lọ́run má jẹ́ ó padà sẹ́yìn láéláé. Àwọn tí wọ́n jẹ́ olórí ibẹ̀ tó já sí pé àwọn náà ni wọ́n pinlẹ̀, kí Ọlọ́run kó bá san wọ́n ní ẹ̀san rere tí ó pọ̀ láyé ń bí àti ní gbangba alkiyama, gẹ́gẹ́ bí àwọn bọ́rọ̀dà wa Yakub Zakaria, àwọn bọ́rọ̀dà wa Ishaq Zakaria àtàwọn bọ́rọ̀dà wa Musa Zakaria, kí Ọlọ́run jẹ́ kí kán rí níbi tí ó ní èrè ní ayé ń bí àti ní gbangba alkiyama, kọ́lọ́run san wọ́n ní ẹ̀san rere, kọ́lọ́run má jẹ́ kí iṣẹ́ ìṣe wọn kó fà sẹ́yìn, kọ́lọ́run jẹ́ ọmọ nílọsíwájú, kọ́lọ́run sì fi àlùbáríkà sí. Lẹ́yìn eléyìí, a kí àwọn maali doctor, àwọn doctor wa tó já sí pé àwọn náà ni wọ́n ń darí ilé iṣẹ́ yìí, àwọn doctor wa Abdulrahim Shitothani, kí Ọlọ́run jẹ́ kí á rí wọn pẹ́, kọ́lọ́run kó bá wa san wọ́n ní ẹ̀san rere tí ó pọ̀, kọ́lọ́run bá wa kún wọn lọ́wọ́, wọlá àìníkú Ọlọ́run. N tí a mú wá fúnra wa, òun náà ni n tí à ń pè ní arruqya. Kí ni pàtàkì ẹ̀? N tá ń pè ní arruqya, ṣíṣe rúkìá. Ṣíṣe rúkìá yìí ó sì pín sí ọ̀nà méjì: pàtàkì rúkìá àti ipa tí ń ní lára. Ṣé rúkìá ẹni tí Ọlọ́run ọba fọwọ́ sí ni? Ṣé ẹni tí Ànábì sallallahu alaihi wasallam ó ṣe lẹ́tọ̀ọ́ ni? Àbí kìí ṣe tí ó yẹ kí a ṣe? Rúkìá ó pín sí ọ̀nà méjì gẹ́gẹ́ bá a ṣe wí tẹ́lẹ̀. À ń rí nínú rúkìá ẹni tí ó dáa, èyí tó dáa ń bẹ nínú rúkìá, èyí tí ò dáa sì ń bẹ ń bẹ.
Àmọ́ tá a bá sọ pé arruqya ash-shar'iyya, ṣíṣe ìwòsàn fún èèyàn èyí tí ó bá òfin ẹ̀sìn mu, èyí tí Ọlọ́run àti Ànàbí sallallahu alaihi wasallam ó lọ́wọ́ nú ẹ̀. Èyí tí a wá ń pè ní rúkìá yìí, nǹkan kan tó já sí pé kò yẹ kó mọ̀ sí láyé tí à ń lò lọ, pẹ̀lú pé ń bẹ lásìkò Ànàbí sallallahu alaihi wasallam, bẹ́ẹ̀ náà ni kò gbọ́dọ̀ parẹ́ títí wá di òní. Tá a bá kúrò kò gbọ́dọ̀ parẹ́, torí àǹfààní tí Ọlọ́run fi sí lára tí ò sí lára nǹkan kan mọ́ lẹ́yìn ẹ̀. Nítorí àwọn àǹfààní tó wà lára èyí, òun náà ni a fi rí pé kìí ṣe nǹkan tó yẹ kí a fà sẹ́yìn ni, kìí ṣe nǹkan tí ká yọ kúrò ni. Tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, Ànàbí sallallahu alaihi wasallam òun gangan ṣe kí ni, òun náà ṣe rúkìá, ó sì ṣe àlàyé fún wa, ó pa wá láṣẹ, ó sọ fún wa pé káwa náà mọ̀ ṣe rúkìá nítorí àǹfààní tí ń bẹ ń bẹ. Ànàbí sallallahu alaihi wasallam ó fẹ́ràn wa púpọ̀, torí pé ó fẹ́ ká mọ gbé ìgbélé ayé àlàáfíà, kó mọ́ sí ìnira. Tá bá sì gbé ìgbélé ayé àlàáfíà, rúkìá wà nù nǹkan tí Ọlọ́run ó lò ń sábàbí o. Rúkìá tó já sí pé Ọlọ́run fọwọ́ sí, èyí tí Ànàbí sallallahu alaihi wasallam ó sọ fún wa ń pa ẹ̀, òun náà lèyí tí ó dáa nínú ẹ̀sìn pé kí a ṣe. Èyí tó já sí pé èèwọ̀ ni, òun náà ní rúkìá tó já sí pé a bá nú àwọn nǹkan tí wọ́n kọ kalẹ̀, orúkọ àlìjànú, àbórúkọ kinní kan, àbí àwọn nǹkan kan ni wọ́n tò pọ̀ léyìí tí kò nítumọ̀ kankan, àbí èdè tó já sí pé kò yé wa. Gbogbo àwọn eléyìí nǹkan kan ni tí ó já sí pé ẹ̀sìn Ìsìláàmù ní òwò fọwọ́ sí. Annabi sallallahu alaihi wasallam sọ fún wa pé alaykum bishifa ayn al-asal wal Qur'an. Àwọn nǹkan méjì kan ń bẹ tó já sí pé ìwòsàn ni wọ́n jẹ́ fọ́mọ ẹ̀dá Ádámọ̀, ìwòsàn ló jẹ́ fún àwọn mùsùlùmí. Àkọ́kọ́ ọbẹ̀ òun náà ni al-asal, oyin. Tí a bá sì wo oyin, kìí ṣe mùsùlùmí nìkan ló jẹ́ ìwòsàn fún. Ọlọ́run ní fihi shifa'un linnas, àlàáfíà ń bẹ nínú lílo oyin, múmu ẹ̀ ní o. Ọ̀nà míì ta tó ń gbé gbà ní o, bóyá èèyàn mọ, bóyá ó fi kóra nítorí àǹfààní kan. Ọlọ́run jẹ́ ó yé wa pé àlàáfíà ń bẹ lára oyin fún wa. Èyí tó jẹ́ ìwòsàn kejì tí Ànábì ní ká gbámú ká má fi ilẹ̀, òun náà ni Al-Qur'an. Qur'an, èèyàn onímọ̀ ka Qur'an kó sórí ibú. Ọlọ́run sọ fún àwọn Al-Qur'an pé wa yatajannabuha al-ashqa. Olórí ibú ò ní fẹ́ gbọ́ Qur'an, kò sì ní fẹ́ jókòó níbi tó ti ń ṣe wáàsí. Bákan náà Ọlọ́run tó sọ fún wa pé walam akun bidu'a'i rabbi shaqiyya. Nígbà tí Nabiyullah Zakariya ti ń sọ̀rọ̀, ó ní ìrẹ́ Ọlọ́run, àdúrà tí mo ń ṣe yìí, mo mọ̀ lámọ̀dájú pé ìyìn lè sórí ibú látara pé mo ń ṣe àdúrà. Kí ni fi ń ṣe àdúrà? Ọ̀rọ̀ Ọlọ́run ni. Ń bẹ Ọlọ́run, ń sọ fọ́lọ́run pé Ọlọ́run mo fẹ́ nǹkan báyìí, ìtọ́lọ́run nífẹ̀ẹ́ sí ni fi ń ṣe àdúrà. Tó túmọ̀ pé ògbà tíyàn bá ti ṣe kí ni wọn, tíyàn bá ti ń ka Quran, kò lè sórí ibú látara ẹ̀. Ọlọ́run tó sọ fún wa, Ọlọ́run ní ma anzalna alayka al-Qur'ana litashqa. Rí ànábì aṣọ Quran kalẹ̀ fún ẹ, kìí ṣe torí pé kò lè sórí ibú látara ẹ̀ ni o. Tó bá ń ka Quran ò ní sórí ibú, àti wọn náà tó bá ń kà, yàtọ̀ sí ànábì sallallahu alaihi wasallam. Oríire ń bẹ fún wa lára kíka al-Qur'an, àlàáfíà ń bẹ fún wa lára kíka al-Qur'an.
Ọlọ́run sọ fún àwọn Al-Qur'an, Ọlọ́run ní wa nunazzilu minal Qur'ani ma huwa shifa'un wa rahma lil mu'minin wala yazidu dhalimin illa khasara. A sọ Al-Qur'ani yìí kalẹ̀. Bá a ṣe sọ Qur'ani kalẹ̀, àlàáfíà ń bẹnu ẹ̀, àlàáfíà ń bẹnu Qur'ani tí àwa Ọlọ́run bá sọ kalẹ̀. Al-Qur'ani táwa Ọlọ́run sọ kalẹ̀ yìí, a sọ àlàáfíà kalẹ̀ sínú ẹ̀, tó já sí pé gbogbo tí ń bẹnu àlàáfíà ni. Tó bá ti mú, tó bá ti fi ń bẹ Ọlọ́run, Ọlọ́run sì dáhùn. Wa rahmatun lil mu'minin. Èèyàn ní ka Qur'ani kásìkò lè fún tayọ àlà, kó wá lè débi pé kò wá rí ọ̀nà àbáyọ láéláé. Wallah, tí èèyàn bá ń ka Qur'ani dáadáa pẹ̀lú ẹ̀mí kan ṣo, tí ì ṣe pé ó dá nǹkan pọ̀ mọ́ra wọn, àsìkò yẹn tí ó bá fẹ́ mọ ṣe bí ẹni ṣe kíní díẹ̀, yóò mọ̀ rí sọ̀rọ̀ sí wọn. Àmọ́ wá lè débi pé a rí pé àà eléyìí ò ṣe ẹni agbára, wallahi ń ka Kùránì ni, àmọ́ kò ṣe kíni, àmọ́ kò ló ti ń bẹ́nu ẹ̀. Naam. Wala yazidu dhalimina illa khasara. Ọlọ́run ní a sọ Al-Kùránì kalẹ̀, a sì fi ìwòsàn sí gbogbo ẹni tí bá ń ka, kò ní ṣe kíni, kò ní ṣorí ibú, yóò sì mọ àlàáfíà lára gbogbo nǹkan tí bá ti ń ṣe. Gbogbo nǹkan tí bá ń ṣe, tó bá ń lọ, bá ń ka Al-Qur'ani, yóò mọ àlàáfíà ń bẹ. Ọlọ́run ní àánú ń bẹ ń bẹ, ìkẹ́ ń bẹ ń bẹ. Tí yẹn bá ń ka Qur'ani, ìkẹ́ ò mọ̀ sọ̀kalẹ̀ sọ́dọ̀ ẹ̀. Àbí a ti máa ń kà nínú hadith tí Ànábì sallallahu alaihi wasallam sọ fún wa pé majtama'a qawmun fi baytin min buyutillahi yatluna kitaballahi wa yatadarasunahu fima baynahum illa nazalat alayhimus sakinatu wa ghashiyatuhumur rahma wa hafatihumul malaika wa dhakarahumullahu fiman indah. Annabi sallallahu alaihi wasallam ó ní àní rí àwọn kan tí wọ́n kójọ sáàyè kan nínú àwọn ààyè tí ó mọ́ nílé Ọlọ́run tí wọ́n mọ̀ ka Qur'an. Gbogbo àti bá ti ń ka Qur'an, Ọlọ́run ó sọ ìfọ̀kànbalẹ̀ síbẹ̀. Ẹ dákun, tí yẹn bá ń bẹ́nu ìfọ̀kànbalẹ̀, kí ló tún kù? Tọkàn bá balẹ̀, ọkàn bá balẹ̀, kò sáàrẹ̀ nìyẹn. Bẹ́ẹ̀ ni, tọkàn bá balẹ̀, jíjẹ múmu ò nira nìyẹn. Ó lè mọ́ ní owó rẹpẹtẹ, àmọ́ jíjẹ múmu ò nira. Tọkàn bá balẹ̀, inú ìdùnnú ènìyàn ń bẹ. Mélòó mélòó ẹni tó ní owó tó ní rẹpẹtẹ tó já sí pé ọkàn wọn sì balẹ̀. Wa ghashiyatuhumur rahma. Ọlọ́run ní a sọ ìfọ̀kànbalẹ̀ síbẹ̀ tán. Wa ghashiyatuhumur rahma, a tó wá ní kí ìkẹ́ kó rọ̀ kíká wọn, àwọn tí ń ka Qur'an. Wa hafatihumul malaika, àwọn mọ̀lẹ́kà gan rọ̀ kíká wọn bẹ̀. Bí ìkẹ́ bá ṣe sọ̀kalẹ̀ síbẹ̀, bẹ́ẹ̀ náà làwọn mọ̀lẹ́kà rọ̀ kíká wọn. Àwọn mọ̀lẹ́kà bá sì wà nítòsí ibi tí wọ́n bá wà, ìgbádùn nífẹ̀ẹ́ tí wọ́n wà nítòsí rẹ̀. Oríire olótútó yìí fẹ́ni tí bá ń ka Qur'an. Ẹ jókòó, ẹ̀ ń ka Qur'an níbì kan, gbogbo àwọn nǹkan yìí Ọlọ́run ó sọ kalẹ̀ síbẹ̀ tí ó mọ̀ wà pẹ̀lú wa. Ìyẹn ló fi á dá fẹ́mi àti ẹ ká má fi Qur'an fi ṣeré, ká pàtàkì al-Qur'an. Ọlọ́run sọ fún wa pé wala yazidu dhalimina illa khasara. Àwọn alábòsí, àwọn ni wọn ò ní mọ rí àǹfààní Qur'an yìí. Ìbànújẹ́ ni ó sì máa jẹ́ fún ẹni tí kìí ṣe ẹni tí ò nífẹ̀ẹ́ Ọlọ́run, ẹni tí ò páyà Ọlọ́run. Gbogbo àti bá ń gbọ́ Qur'an, kò ní sí àlékún kan tó fẹ́ mọ lára, tó fẹ́ mọ tí ó fẹ́ mọ wà lára ẹ̀, kò ní rí àlékún kan lára ju kí ni o, ju kó já sí pé òfò náà lórí òfò náà ni. Naam. Bákan náà, Annabi sallallahu alaihi wasallam ó sọ fún wa nínú hadith mi, ó ní khayru dawa al-Qur'an.
Èyí tí ó jẹ́ ìwòsàn tó fi lọ́lá jùlọ, tó fi dára jùlọ, tí ẹ lè rí àǹfààní ń bẹ jù, Qur'an ni. Kí wá ló dé tá a sọ pé Qur'an ò tọ́? Kí la tó wá ń wá káàkiri lẹ́yìn ìgbà tá a ti ní Qur'an? Ṣó yẹ kí mùsùlùmí gidi tó ní al-Qur'an kó tó mọ wá nǹkan míì ká? Kálá, wàláhì kò gbọdọ̀ wá. Qur'an ti tó, gbogbo nǹkan Ọlọ́run ti fi síbẹ̀. Àwọn àǹfààní tó wà ń bẹ kò kéré. Àǹfààní tí ń bẹ lára Qur'an, wàláhì a lè rí níbì kan. Wàláhì alladhi la ilaha illa huwa, a lè rí àǹfààní tí ń bẹ lára Qur'an níbì kankan. Kókó ni pé kí gbàgbọ́ wà, kọ́kàn balẹ̀. Àwọn ẹni àná wọ́n ka Qur'an, wọ́n bí Ọlọ́run pa afẹ́ nǹkan báyìí, Ọlọ́run sì ṣe. Ẹ ṣé gbígbà àdúrà yẹn ti kúrò ní kókó? Tí èèyàn bá ní ìgbàgbọ́, tí èèyàn bá ní ìgbàgbọ́, ọkàn ẹ̀ dúró dáadáa, tọkàn ẹ̀ mọ́ sọ́mọlàkejì, tó bẹ Ọlọ́run pé Ọlọ́run mo fẹ́ nǹkan báyìí, wàláhì Ọlọ́run ó ṣe fún láàrin ká dijú ká sì lajú. Ẹ wo Suleiman. Suleiman, ìgbà tí Nabiyullah Suleiman alayhi salatu wassalam, ìgbà tí ó gbọ́rọ̀ nípa Bilqis tó jẹ́ ìlú Sábà, pẹ̀lú gbogbo pé wọ́n ń jọ́sìn fún nǹkan míì lẹ́yìn Ọlọ́run, òun náà ń jọ́sìn fún wọn sí wọn ò jọ́sìn fún Ọlọ́run. Ìgbà tó fẹ́ pe Bilqis sí inú ẹ̀sìn tó mọ́, inú ẹ̀sìn Islam, ìgbésẹ̀ tó gbé lẹ́yìn ìgbà tó kọ nǹkan ránṣẹ́, ó gbégbésẹ̀ pé talẹ́ni tó lè lọ gbé àga rẹ̀ wá fún un, àga Bilqis tí ó lọ gbé wá. Gbàtẹ́nìkan dáhùn inú àwọn àlìjànú, ìyẹn ni ó mọ̀ fi yé wa pé àṣẹ Ọlọ́run ó ju gbogbo àṣẹ yanyan lọ. Innama amruhu idha arada shay'an an yaqula lahu kun fayakun. Ọlọ́run bá ti fẹ́ nǹkan kan láti ṣe, yóò kàn sọ pé yá máa jẹ́, máa ṣẹlẹ̀ báyìí, yóò sì máa ṣẹlẹ̀. Máa bẹ, yóò sì máa bẹ. Nǹkan báyìí kó máa ṣẹlẹ̀, yóò sì máa ṣẹlẹ̀. Ó tán. Ọlọ́run kàn fẹ́ pàṣẹ ní kí gbogbo ẹ̀ sì máa bọ́ sí bó ṣe yẹ kó ṣe. Ìgbà tí àlìjẹ̀nú tóun dáhùn ń pé ò àà ń gbìyànjú gbogbo ìgbà tí o máa ń bọ́ sórí àga, àbí ọba bíbọ́ sórí àga ọba ní àárọ̀, tó bá di àsìkò ọ̀sán tí mọ́ ń padà dìde wọlé. Ọba, bí ọba ṣe mọ́ ń bọ́ sórí àga láàárọ̀, tó bá di ọ̀sán tí ó padà wọlé, láàrin àárọ̀ yẹn sí ọ̀sán yẹn, èmi ìfìrètí minal jinn ń gbé àga náà wá fún ẹ pẹ̀lú bílù náà ṣe jìtó. Suleiman ní ara ṣáàtúrí ẹnìkan tí ó tún yá jù bẹ́ẹ̀ lọ. Wa qala alladhi indahu ilmun minal kitab. Àfáà kan wá sọ pé tọ̀, ìwọ̀nba bá ṣe mọ Ọlọ́run ọba pè, á pè Ọlọ́run, á sì sọ fọ́lọ́run pé a fẹ́ nǹkan báyìí, pẹ̀lú ògo Ọlọ́run yóò sì ṣe. Ni àfáà yìí bá bẹ Ọlọ́run, ó ní ìrẹ́ Ọlọ́run, mo fẹ́ kí àga yẹn débì. Lẹ́yìn ìgbà tí Suleiman tí ó di ojú ẹ̀ tó lajú báyìí, ó kàn bá àga yẹn wájú ni. Torí bí àfáà náà ṣe sọ nìyẹn, ó ní tí o bá dijú, láti o bá ń lajú, tójú bá sọ pé ṣí mi, tó bá ṣí gbà báyìí, àga yẹn ló rí. Ó sì ṣí náà, ó sì rí. Gbígbà àdúrà yẹn tí Ọlọ́run ṣe fáwọn ẹni àná, ó tún kù dòní. Kódà àsìkò tí àdúrà ó gbà jù lásìkò yìí, torí pé fìtínà ò pọ̀ lásìkò yẹn, fìtínà kò pọ̀ lásìkò yẹn, àwọn èèyàn sì ń bẹ Ọlọ́run. Ká wá rí àsìkò fìtínà, ká wá rẹ́ni tó tún bẹ̀rù Ọlọ́run nú fìtínà, bí fìtínà ṣe yí gbogbo èèyàn ká nísìn, tí Ọlọ́run ọba ń bínú, tí gbogbo nǹkan ń dàrú mọ́ra wọn, jíjẹ múmu, tàárọ̀ lẹ́lòmí fi ń jẹ tọ̀sán, tọ̀sán lẹ́lòmí fi ń jẹ talẹ́. Ká wá rẹ́nìkan tí ó bẹ̀rù Ọlọ́run ń bẹ, tí ó ń gbé gbogbo àwọn kinní yìí ó yẹ̀ fún, gbogbo àwọn fítàní tó wà ní àyíká yìí ó yẹ̀ fún. Irú eléyẹn bá bẹ Ọlọ́run, Ọlọ́run ó tètè ṣe. Torí bẹ́ẹ̀, ká má fi Ọlọ́run ọba ńlẹ̀. Al-Qur'an, ìwé mímọ́ tó já sí pé o kò sí aburú ò lè kan, la ya'tihil batil Min bayni yadayhi wala min khalfi. Aburú ò lè kan Qur'an láéláé, torí pé Ọlọ́run ọba ló ṣe kíni, Ọlọ́run ló sọ Qur'an kalẹ̀, ó sì sọ pé wa inna lahu lahafidhun. Àwọn náà láti mọ dáàbòbò lámọ̀ṣọ́ níbi ọwọ́kọ́wọ́. La ilaha illallah. Qur'an, èmi àti ẹ ká gbá mú, torí pé ìwòsàn wa tí ó jẹ́ ìpìlẹ̀ tí ò sí ìwòsàn kan tó bá òun ni Qur'an yìí. Ó wá yẹ kí ó wá tọ́ Fèmí àti ẹ bá ṣe gbá Qur'an yìí mú tí a ní fi ṣeré. Nínú àwọn nǹkan tí ìyẹn fi ń ṣèwòsàn láyé, gbogbo wa náà mọ̀ pé olórí ẹ̀ Qur'an ni. Qur'an a máa ṣe ìwòsàn àárẹ̀ tí ń bẹ lọ́kàn. Qur'an a máa ṣe ìwòsàn àárẹ̀ tí ń bẹ lára. Gbogbo ìwòsàn ìlànà Qur'an wà fún. Bákan náà, gbogbo tí ń jẹ́ àárẹ̀ láyé, ó kéré ó tóbi ni o. Bàbá wa Ibn al-Qayyim al-Jawziyya, wọ́n ní tí Qur'an kò bá wo ẹnìkan sàn, Ọlọ́run ò ní wò sàn. Ẹni tí Qur'an ò wò sàn, tó sọ̀rọ̀ Ọlọ́run fún àbí tán ka Qur'an fún tí ò wò sàn, Ọlọ́run ò ní wulẹ̀ wò sàn, torí pé àwọn ọ̀rọ̀ Ọlọ́run náà ní bẹnu al-Qur'an, òun ni ó ti wò sàn yẹn. Àjẹ́ Ọlọ́run gan yóò dáadáa bùkátà ẹ̀, kò ní wò sàn. Kó ń tọ̀hún kó lọ tún ìgbàgbọ́ ẹ̀ ṣe nìyẹn, kó tún ìgbàgbọ́ ẹ̀ ṣe. Tó bá ní àwọn àníyàn káníyàn, kó lọ ṣe kí ni, kó lọ tún àníyàn ẹ̀ ṣe, kó ṣàfọ̀mọ́ ẹ̀mí ẹ̀ níbi gbogbo àwọn ìdọ̀tí tí bá ń bẹ ńbẹ̀ tí ò lè jẹ́, tí ò jẹ́ kádùn gbà. Kọ́lọ̀ ń ṣọ́ gbogbo wa, kó sì ṣe é nírọ̀rùn fún wa láti tẹ̀lé ẹ̀, ká lè rí gbígbàdúrà ńbẹ̀, ká lè rí àǹfààní ńbẹ̀, ká lè rí èso bẹ̀ ní ìhìn ayé àti ní gbangba kìyàmọ̀. Quran nǹkan kan ni tí ó rinlẹ̀ lórí pé kíyàn fi ṣe ìwòsàn. Ìgbésẹ̀ ọmọ ẹ̀dá ènìyàn gan, ìgbésẹ̀ ayé ọmọ ẹ̀dá ènìyàn, ó túmọ̀ pé Quran ní kó lò ní ó rí ìwòsàn. Mélòó mélòó nínú àwọn tí jẹ́ pé inú ààrẹ ni wọ́n ń bẹ, wọ́n ti sáré sọ́tún, wọ́n ti sáré sósì, wọ́n lọ ilé babaláwo, wọ́n lọ ilé yẹ̀míwò, ilé ifá, gbogbo ẹ̀ ni wọ́n lọ, awòràwọ̀, gbogbo ẹ̀ ni wọ́n lọ, tí wọn ò sì rí ìwòsàn ń bẹ̀. Lẹ́yìn ìgbà tí wọ́n wá padà, tí wọ́n wá bẹ Ọlọ́run pé Ọlọ́run dákun foríjì mi, àwa fi Kùránì ṣe ìwòsàn fún wọn, wọ́n sì gbádùn. Tó túmọ̀ pé Kùránì kò sí èyí tó bá nínú gbogbo àwọn gbogbo ọ̀nà tá à ń gbà fi ṣe ìwòsàn láyé, kò sí ìwòsàn kan tó bá Al-Qur'an. Kọ́lọ́run jẹ́ kí Qur'an kó jẹ́ ìwòsàn fún èmi àti ẹ. Àmín. Qur'an tá sì wí yìí, gbogbo wa náà jọ mọ̀ pé la yakshifu durra illa Allahu subhanahu wa ta'ala. Talẹ́ni tó lè mọ in tí ń bẹ lára yẹn ní àárẹ̀? Talẹ́ni tó lè mọ in tí ń bẹ lára yẹn ní ìṣòro tó tó Ọlọ́run? Gbogbo ìṣòro tí èèyàn bá mọ̀ pé ń bẹ lára ẹnìkan, Ọlọ́run nímọ̀ ń pa ẹ̀ ju ẹni yẹn lọ, torí pé Ọlọ́run ọba wo ló dá ẹni yẹn. Bákan náà, òun ni ó lágbára lórí ẹ̀, lórí gbogbo nǹkan pátápátá. Ọlọ́run ọba sì ni aláàánú gbogbo nǹkan pátápátá. Talẹ́ni tí ó wá lè kẹ́yàn tọ́lọ́run ọba kẹ́ni? Talẹ́ni tí ó ní agbára àti kẹ́yàn tí Ọlọ́run ọba kẹ́ńtọ̀hún? Ọlọ́run ọba òun náà ni ọba tó já sí pé ó lè kẹ́ni nígbà tó bá wù, ó sì lè fi àárẹ̀ kanni nígbà tó bá wù. Tí ó bá fi ìṣòro fi kan ni, òun náà ló lè mọ bí ìṣòro yẹn ṣe tó, òun náà ló sì lè mọ nǹkan tí a lè lò tí yóò fi gbádùn. Fífi Kùránì ṣe ìwòsàn, Ọlọ́run ọba náà ni a fi ń tì sára ẹ̀ pé owó náà ló ṣe lágbájá, owó a sì fẹ́ kó túlẹ̀.
Á wá fi Kùránì fi bẹ́ẹ̀. Tá bá fi nǹkan mìíràn fi ṣe ìwòsàn, kì í ṣe pé ó léèwọ̀ nínú ẹ̀sìn. Ìwòsàn yìí ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. Àárẹ̀ ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. Ẹ rí i pé Ọlọ́run ní nígbà tí Nabiyullah Ibrahim alayhi salatu wasalam ń sọ̀rọ̀, ó ní alladhi khalaqani fahuwa yahdi. Ọlọ́run ọba wo ló dá mi, òun náà ló sì fi ọ̀nà mi, òun náà ló fi ọ̀nà fi mọ̀ mí. Ọlọ́run ọba yìí òun ní ṣe jíjẹ múmu fún mi, òun ní fún mi ní jíjẹ, òun náà ní sì fún mi ní mímu. Ọlọ́run ọba ta wí yìí, tí n bá ṣàárẹ̀, òun ní yọ àárẹ̀ kúrò, ní fi àlàáfíà fi rọ́pò fún mi. Ẹ wo ọ̀rọ̀ lẹ́nu ẹni Ibrahim onílàákàyè, Nabiyullah Ibrahim onílàákàyè, ọmọ dáadáa tó já sí pé ó ní wa idha maridtu fahuwa yashfin, tí n bá ṣàárẹ̀, ìwọ lọ́ba tí òun fún mi ní ìwòsàn. Gbà tí ń sọ̀rọ̀ jíjẹ múmu, ó ní Ọlọ́run tó bá fún jẹ, ó bá fún mi ní, ìwọ ló ń fún mi jẹ, ló sì ń fún mi mu, ìwọ ló dá mi, ìwọ náà ló sì ṣe kí ni ló fọ̀nà mọ̀ mí. Gbà tó débi àárẹ̀ nǹkan, ó ní tí n bá ṣàárẹ̀, kò sọ pé ìrẹ́ Ọlọ́run bàbá fa àárẹ̀ kàn mí. Ó mọ̀ pé Ọlọ́run náà ní fara kan ni, àmọ́ kò fẹ́ fi tì sára Ọlọ́run pé Ọlọ́run fi nǹkan tó ní òun lára kan. Wọ́n ní wa idha maridtu, tí n bá ṣàárẹ̀ o, fahuwa yashfin, Ọlọ́run ọba náà ní ṣe kí ni, òun náà ní ṣe ìwòsàn fún mi, òun náà ní fún mi lálàáfíà. Walladhi yumituni thumma yuhyin, Ọlọ́run bá ta sì wí yìí, òun náà ni ó padà pa mí, tó bá tujọ́ àjíǹde, òun náà ni ó padà tún gbé mi dìde, òun náà ni ó pa mí ní ó sì jí mi. Ọlọ́run bá ta wí yìí, walladhi atma'u an yaghfira li khati'ati yawmiddin, Ọlọ́run ọba náà ni mo tún níran kan pé kó forí gbogbo àwọn àṣìṣe mi àti àmọ́mọ̀ṣe mi tí ó wà lọ́dọ̀ Ọlọ́run, kọ́lọ́run forí gbogbo ẹ̀jì mi. Ọlọ́run ọba náà ni mò ń bẹ̀. Ọlọ́run sọ fún wa láàyè mí nínú Al-Qur'an, ní Suratu Yunus, Ọlọ́run ní wa in yamsaska Allahu bidurrin fala kashifa lahu illa hu. Tí Ọlọ́run bá fi àárẹ̀, ìṣòro, ìdààmú, fìtínà tó bá fi kan èèyàn, kò sí ẹni tó lè ká kúrò fún èèyàn, kò sẹ́ni tó lè báyẹn rí solution sí illa huwa. Ọlọ́run ọba náà gangan òun ló lè ká kúrò, torí pé Ọlọ́run ọba mọ̀ wá jù wá lọ. Òun náà lọ́lọ́run ọba tó já sí pé ó lè ṣe gbogbo nǹkan ní ìgbà tó bá wù. Gbogbo nǹkan tó bá ṣe ló ṣe, ní tí ò bá ṣe kò sẹ́ni tó lè ṣe. Tí Ọlọ́run ọba tí ó bá wá fi, ó bá fàárẹ̀ fi kan ni, kò sẹ́ni tó lè ká àárẹ̀ yẹn kúrò. Ọlọ́run ọba náà ló lè ká kó fúnra ẹ̀, torí pé ó mọ̀ wá jù wá lọ, wọ́n ló dá wa, ló sì fọ̀nà mọ̀ wá, ní sì ṣe jíjẹ múmu fún wa, ní ṣe ìwòsàn fún wa. Inshallah ta'ala, a máa tẹ̀síwájú ní sí láàrin ìṣẹ́jú mélòó kan náà.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, gẹ́gẹ́ bí n tí à ń bá bọ̀, Ọlọ́run sọ fún wa ní Al-Qur'an nínú Suratu Yunus, Ọlọ́run ní wa in yamsaska Allahu bidurrin fala kashifa lahu illa hu. Tí Ọlọ́run bá fi àárẹ̀ fi kan ni, tó bá fi ìnira kan fi kan ni, kò sẹ́ni tó lè ká kúrò àyàfi Ọlọ́run ọba náà. Wa in yuridka bi khairin fala radda li fadli. Ọlọ́run bá fi àárẹ̀ kàn ẹ́, òun náà ni ó ká kúrò. Tó bá sì fẹ́ ẹ fẹ́ oore, tó bá ṣe dáadáa kan fún ẹ, la radda li fadli, kò sẹ́ni tó lè dá oore Ọlọ́run tó fi sí ẹ lára, kò sẹ́ni tó lè dá padà. Ọlá Ọlọ́run tọ́lọ́run fi sí ẹ lára, kò sẹ́ni tó lè dá padà. Ọlọ́run ọba ló fún ẹ ní ọlá, ló fún ẹ níyì, ló fún ẹ nípò, ló fún ẹ lówó.
Òun náà ló lè dá padà ńgbà tó bá wù, kò sẹ́ni tó lè gbà á. Ẹni tí ń bà ẹ́ lẹ́rùn, ọlá ìfọkànbalẹ̀ dáadáa ni. Ó bá ní ìfọkàn, ó bá ń pe Ọlọ́run dáadáa, tó bá ní ìfọkànbalẹ̀, àwọn tí ń dẹ́rùn bà ẹ́, wọn ò ní lè dẹ́rùn bà ẹ́. Tó bá tẹ̀ dẹ́rùn bà ẹ́, kò ní wúlò. Ẹ́ ṣe bí o ní ọlá náà ni ló fi ń ṣe bó ṣe ń ṣe yìí. Ẹ́n kò láàrin ìṣẹ́jú mélòó kan, gbogbo nǹkan ló lè ṣe ẹ́, gbogbo kíní kan ló lè ṣe gbá, kò ní nǹkan. Gbogbo àwọn eléyẹn látòkè délẹ̀ ìfẹ̀jú ni. Téèyàn bá dúró déédéé pẹ̀lú Ọlọ́run tó sì ń ṣe bó ṣe tọ́, ìwọ náà ná bó ṣe tọ́, bó ṣe tọ́ kó ná. Lẹ́nìkan wá dé pé báwo ni tiẹ̀ ṣe jẹ́, òun àti gbogbo nǹkan tó bá ṣe tiẹ̀ náà ni ó mọ̀ jẹ́. Àmọ́ wọn náà ò bá dúró déédéé, tí Ọlọ́run ọba kan ṣe ò bá tó ẹ sìn, ẹgbẹ̀rún òòṣà ò lè tó ẹ. Bẹ́ẹ̀ ni tó bá sì kan tán tó mọ bọ́ sí mi pé eléyìí ó dà pé kò gbèmí dáadáa, ẹ jẹ́ n tún ṣe mí, ẹ jẹ́ n tún ṣe léyìí, kí tún dán léyìí wò. Tó sì já sí pé gbogbo kìíní náà nǹkan tí ń fa aburú sí ìgbésí ayé ni. Gbogbo àti èèyàn bá ti wà dáadáa bó ṣe tọ́, bó ṣe yẹ, bọ́lọ́run ṣe fẹ́, tó páyà Ọlọ́run, tí ó sì fi Ọlọ́run ọba fi ṣeré, tí ó fi àdúrà fi ṣeré, tó yẹ pé gbogbo àní ń pe Ọlọ́run, Ọlọ́run á mọ́ wà pẹ̀lú wọn. Tẹ́nìkan bá ṣèlérí kan, yóò mọ̀ padà jẹ́ tiẹ̀ ńgbà yẹn. Àmọ́ èyí tó yá sí pé o ò dúró déédéé, kódà kí wọ́n mọ̀ ṣe kí ni, kọ́tẹ̀ mọ̀ ṣe nǹkan kan, ó mọ̀ rò pé wọ́n ṣe ni. Annabi sallallahu alaihi wasallam ó ní mathalu alladhi yadhkuru rabba, àpèjúwe ẹni tí ń pe Ọlọ́run, walladhi la yadhkuruhu, àtẹni tó já sí pé kò pe Ọlọ́run, àpèjúwe àwọn méjèèjì, mathalu alhayyi wal mayyit. Ẹni tí ń pe Ọlọ́run, ọ̀rọ̀ rẹ̀ dà gẹ́gẹ́ bí ẹni tí ń bẹ láàyè tí ò tí kú. Ẹni tí ò pe Ọlọ́run, ó dà gẹ́gẹ́ bí òkú. Kí á nìtumọ̀? Ẹni tí ń pe Ọlọ́run nísìn, tí nǹkan kan bá ń bọ̀, ẹni tí ń pe Ọlọ́run tánàbí fi wé alàyè, tí nǹkan kan bá ń bọ̀ fún ẹni tí ń bẹ láyè tí ò tí ì kú, tí wọ́n bá ju nǹkan ọ̀hún, ó lè yẹ̀ fún lójijì tí kinní ẹ̀ ò ní bà. Ó lè yẹ̀ fún kinní ẹ̀ tí kinní ẹ̀ ò ní bà. Àmọ́ ẹni tó bá ti kú, kódà kí wọ́n ju nǹkan bá gan, ó lè mọ bá ń bẹ̀, torí pé kò sí, kò lè yẹ̀ ẹni tó kú. Mali jurhin bi mayyitin ilamu. Ẹni tó kú nísìn, kò sí nǹkan kan tí kò sí palára kan tó fẹ́ mọ̀ pé ń ṣẹlẹ̀ sóhun. Tí Ọlọ́run bá ti tó bá di kí wọ́n gbé sí sàárè, ọ̀rọ̀ míì lélẹ́yìn tí ó mọ̀ jẹ́ kí ni yóò padà mọ èyí tó kù ó mọ̀ ṣẹlẹ̀ sí ń bẹ̀. Àmọ́ tí èèyàn kú sílẹ̀ nísìn, kẹ káwọn èèyàn wá mú nǹkan kó mọ kó mọ kó bò ó àbí kó mọ ṣe gbá kan, kò lè ṣe kí ni, kò lè mọ̀ pé wọ́n ń ṣe nǹkan kan fóun. Àpèjúwe ẹni tó yá sí pé kò pé Ọlọ́run nìyẹn. Ọlọ́run ní alladhina amanu, àwọn tí wọ́n gbàgbọ́, wa tatma'innu qulubuhum bi dhikrillah, wọ́n mọ̀ ní ìfọ̀kànbalẹ̀ ní gbogbo ìgbà tí wọ́n bá ti ń pe Ọlọ́run, tí wọ́n bá ti fọ Ọlọ́run bá ńlẹ̀, tí wọ́n bá ń ṣe àdúrà, tí wọ́n ń ṣèrántí Ọlọ́run, Ọlọ́run ní wọ́n mọ̀ ní ìfọ̀kànbalẹ̀. Ọlọ́run wá ní etí yín di mélòó? Ala bi dhikrillahi tatma'innul qulub. Kò sí nǹkan tó lè fi yín lọ́kàn balẹ̀ láyé, kò sí nǹkan kan tí ẹ lè fi rí ìfọ̀kànbalẹ̀ láyé àyàfi tẹ́ bá ń pọ̀ Ọlọ́run. Tí ẹ bá ti pọ̀ Ọlọ́run, bẹ́ẹ̀ ṣe mọ sáyẹ́ sọ̀tún náà nìyẹn. Tó wá lọ́dọ̀ babaláwo lẹ́nìí, babaláwo gan tó yá sí pé òun náà gan tó bá ríra ẹ̀ dákun, tí tó bá ríra ẹ̀ gan ó lè tẹ́gbá pé òun ṣògùn. Tó bá ríran rí ọ̀la ara tiẹ̀ náà gangan, ṣé bí n tó fẹ́ ṣe lọ́la ni ó sáyẹ́ sí díẹ̀ ní ó mọ̀ lọ ṣe. Èyí tí ó fi jókòó ti ògùn yẹn kò ní jókòó ti. Ẹni tí bá yẹ̀ wò gangan tó yá sí pé òun gangan fúnra ara ẹ̀, òun náà ó ti ń rò pé ta ni kí n ta làákàyè tí mo níyì fún, tí mo lè fi rí owó fi jẹun. Ó wá rí i pé òmùgọ̀ yìí ló yẹ kí n ta fún, ìwọ òmùgọ̀ ló wá lọ bá ní ń ta làákàyè fún. Làákàyè tó níyẹn tó pé agbárí kan ló ní, ló fi ní pé báwo ni ṣe ṣe kíní ìgbà tí ọ̀kan ó fi di méjì, tí òkèlè ó fi pọ́n lọ́dọ̀ mi, ní wàá ṣe kíni, yóò wá ta làákàyè fún wọn, yóò gba owó ọwọ́ ẹ̀. Gbà tí ò rí nǹkan tó fẹ́ jẹ, làákàyè ẹ̀ ló ta fún ẹ yẹn. Tọ́yì tó bá lọ tán yóò ní òkú gbẹ tí àbá gbọ́nà yìí ni kò lè kó kalẹ̀. La ilaha illallah. Ọlọ́run ní ala bi dhikrillahi tatma'innul qulub. Ẹlòmíì ò lọ pé kí babaláwo kan yẹ̀ òun wò, ẹ dákun, báwo lọ́la ṣe fẹ́ rí, ẹ bá mi wo àkọsẹ̀jáyé mi, báwo ló ṣe fẹ́ rí fún mi, ẹ bá mi wo nǹkan, ẹ bá mi wo nǹkan báyìí, nǹkan mi sọnù, ẹ bá mi wá, ẹ dákun.
Ànábì sallallahu alaihi wasallam kò ní mọ̀ kọ̀kọ̀. Ṣé babaláwo ní wàá mọ̀ ìmọ̀ kọ̀kọ̀ tí Ọlọ́run ò fi mọ ànábì? Ọlọ́run ní àfi ìmọ̀ kọ̀kọ̀ fi mẹ́ni kankan àyàfi òun Ọlọ́run ọba lòun náà gangan lòun mọ ìmọ̀ kọ̀kọ̀. Kódà Ọlọ́run ò fi mọ àwọn mọ̀lẹ́kà ìmọ̀ kọ̀kọ̀. Ọlọ́run ò fi àwọn mọ̀lẹ́kà ò nímọ̀ kọ̀kọ̀, Ọlọ́run nìkan ló nímọ̀ kọ̀kọ̀. Ẹ wo, Ọlọ́run ní wa allama Adama al-asma'a kullaha. Ọlọ́run ní a fi gbogbo àwọn nǹkan tí ń bẹ ńlẹ̀ yìí a fi mọ Ádámà. Ṣé bí sánmọ̀ ni wà? Sánmọ̀ lọ́lọ́run wà, sánmọ̀ ni àwọn ẹ̀ ní Ádámà wà, sánmọ̀ làwọn màláíkà wà. Síbẹ̀síbẹ̀ Ọlọ́run fi nǹkan fi mọ Ádámà. Ọlọ́run wá bí àwọn màláíkà pé yá, kí ni àwọn nǹkan yìí, ẹ sọ fún mi. Kí làwọn màláíkà sọ? Ó ní qalu subhanaka la ilma lana. Àmọ́ tí àwọn màláíkà bá nímọ̀ kọ̀kọ̀ ni, ṣé wọn ò ní sọ? Àsìkò tọ́lọ́run sọ fún Ádámà, ṣé àti ní mọ̀ gbọ́? Àwọn màláíkà onímọ̀ kọ̀kọ̀. Bákan náà Ànábì sallallahu alaihi wasallam náà onímọ̀ kọ̀kọ̀. Ànábì sallallahu alaihi wasallam gbàtán lọ sógun kan tó di pé wọ́n ń sinmi láàyè kan, wọ́n fẹ́ gbéra ní lẹ́yìn àsùbá, àbí wọ́n fẹ́ gbéra, wọ́n mọ̀ pé wọ́n kúrò láàyè yẹn, wọ́n fi mọ́ lọ sí ibi tí wọ́n ń lọ láti lọ ja ogun yìí. Lẹ́yìn ìgbà ibi tí wọ́n sinmi sí, nígbà tí wọ́n fẹ́ dìde, wọ́n bẹ̀rẹ̀ sí mọ́ wá ṣéènì ọrùn Aisha, wọn ò rí. Wọ́n wá títí njọ́ náà, títí títí tí wọn ò rí. Bánàbí ṣe ń wá, Aisha ń wá, gbogbo wọn jọ ń wá náà, wọn ò sáré. Ìgbà tó wá di dédé pé àsùbá tó, àsùbá ti ń bọ̀, ó kù díẹ̀ kásùbá tó, Ànábì ní ẹ jẹ́ àmọ́ lọ, ìgbà tá àrí kínní ká lọ yanjú èyí tí ó jẹ́ tọlọ́hun. Bí ràkúnmí tí wọ́n gùn bó ṣe dìde ńjọ́ yẹn, àṣé ibi gbogbo ibi ọrùn ẹ̀ ń bì, ibẹ̀ ni ṣéènì ẹ̀ bọ́ sí. Tánàbí bá nímọ̀ kọ̀kọ̀ ni, ṣé kò ní sọ? Ìgbà tí ṣéènì ẹ̀ ti bọ́, tí ràkúnmí ti dùbúlẹ̀ sórí ẹ̀, ṣé ànábì ò ní sọ pé wọ́n ràkúnmí dìde ká mú kíní jàre? Torí pé ànábì ò nímọ̀ kọ̀kọ̀ ni, Ọlọ́run ọba ló nímọ̀ kọ̀kọ̀. La ya'lamul ghaib illa Allah subhanahu wa ta'ala. Ó wá lọ bá òkú gbẹ kan, ó wá ń parọ́ fún ẹ, wọn náà sì ń gbàgbọ́. La ilaha illallah. Ọlọ́run ní wa in yuridka bi khairin fala radda li fadli. Tọ́lọ́run bá fẹ́ fẹ́ oore, kò sẹ́ni tó lè dá padà o. Yusibu bihi man yasha'u min ibadi. Gbogbo ohun tá a wíwọ̀n yìí, Ọlọ́run àfi mọ ka àwọn ẹni tó bá wù ú, àti aburú ni àti dáadáa ni, ẹni tó bá wù ú nínú àwọn ẹrúsìn rẹ̀ mọ́ fi ń kàn wọ́n. Yóò fi dáadáa fi kan èèyàn, yóò fi ṣe kíni, yóò wò pé báwo ni ó ṣe ṣe gbà. Yóò fa aburú kan èèyàn, yóò wò pé báwo ni ó ṣe ṣe gbà, báwo ni yóò ṣe ṣe gbà tó bá ṣàbúrú fún, tó bá fi aburú kan, báwo ni yóò ṣe ṣe gbà nígbà tó bá ṣoore fún, ṣé yóò darí oore dáadáa. Wa huwal ghafurur rahim. Bákan náà a rí pé Nabiyullahi Ayub alayhi salatu wassalam, ìgbà tóun náà ń jẹ̀rora tí ń rìnira, ó sọ fọ́lọ́hun pé ìrẹ́ Ọlọ́run. Ọlọ́run ní wa Ayyuba idh nada rabba anni massaniya durr wa anta arhamur rahimin. Ayub ó pe Ọlọ́run ọba, ó ní ìrẹ́ Ọlọ́run, mò ń jẹ̀rora, ara ní mí. Nínú àyà mi Ọlọ́run ní anni massaniya Shaitan binusbin wa adhab. Mò ń jẹ̀rora, àárẹ̀ tí ń kàn mí yìí àti ìyà, gbogbo ẹ̀ ní kò ní àbá mi, mò ń rí ìnira rẹ̀ Ọlọ́run. Ọlọ́run ṣàánú mi, Ọlọ́run ṣàánú mi. Ní Nabiyullahi Ayub alayhi salatu wassalam tí wọ́n ń ṣe àdúrà, ó sọ fọ́lọ́run pé la ilaha illa ant subhanaka inni kuntu minadh zalimin. Ngbà tí Anabi Ayub ń ṣe àdúrà yìí, ń bẹ ní ìsàlẹ̀sàlẹ̀ ìsàlẹ̀ lọ́hùn lọ́hùn, kìí ṣe orílẹ̀ o, ní ìsàlẹ̀ odò lọ́hùn pátápátá, níbi tó jìnnà sílẹ̀, ìsàlẹ̀ odò lọ́hùn pátápátá ni ó wà ní ti ń ṣe àdúrà yẹn wípé la ilaha illa anta subhanaka inni kuntu minadh zalimin.
Àdúrà yìí tí ń ṣe, àwọn mọ̀lẹ́kà gan gbọ́ àdúrà yẹn gbà yẹn. Wọ́n wá ń bi Ọlọ́run pé Ọlọ́run, à ń gbọ́hùn ẹnìkan, à ń gbọ́hùn ẹnìkan nísàlẹ̀ odò lọ́hùn, à ń gbọ́hùn tí wọ́n sọ fún wọ́n sọ pé la ilaha illa anta subhanaka inni kuntu minadh dhalimin, àmọ́ àmẹ́ni tó jẹ́. Àpèjúwe kan nìyẹn tí wọ́n yá sí pé àwọn mọ̀lẹ́kà bá nímọ̀ kọ̀kọ̀ ni, ṣé gbà tí wọ́n ń gbọ́hùn, ṣé wọ́n nímọ̀ pé lágbájá ní sọ̀rọ̀? Ọlọ́run ni wọ́n sọ fáwọn mọ̀lẹ́kà pé ẹ ànábì mi ni, ànábì mi Ayub ni, ó inú ẹja ní ń bẹ ní fi ń pè mí Ọlọ́run kí n lè là nínú òkùnkùn yẹn ni, nínú òkú tí ń bẹ yẹn kí n lè là yẹn ni pé kí n ṣe nírọ̀rùn fún láti jáde nínú ẹja. Tọ́yì, Nabiyullahi Ayub ó wá bẹ Ọlọ́run, ó ṣe àdúrà yẹn, ó ní ìrẹ́ Ọlọ́run, mò ń jẹ̀rora, mò ń rìnira, mójú kúrò fún mi lórí àṣìṣe mi, ṣàánú mi, là mí níbi ìṣòro tí mo wà nú ẹ̀ yìí. Ọlọ́run sì là, Ọlọ́run là, Ọlọ́run gbàtọ́lọ́run wà là ń kọ́, Ọlọ́run ní fastajabna lahu, agba àdúrà ẹ̀. Bẹ́ẹ̀ náà lèwọ́ náà bá ké pe Ọlọ́run pé mo fẹ́ nǹkan báyìí, kò sí ìṣòro yẹn bó ṣe lágbára tó, sọ fọ́lọ́run pé mo fẹ́ nǹkan báyìí, kó sì dúró déédéé, bẹ̀rù Ọlọ́run, dúró déédéé pẹ̀lú Ọlọ́run, mọ́ pa nǹkan míì papọ̀ mọ́ àdúrà, kò máa ṣe àdúrà yìí. Tí wọ́n bá fún ẹ lómi gan pé kó o mu, tí wọ́n ṣe rúkìá sínú ẹ̀ pé kó o mu, gbà á kó o mu. Tí wọ́n bá ṣe rúkìá sínú omi pé kó o fi wẹ̀, fi wẹ̀. Àbí Ayub gan náà, ẹ rí i pé pàtó Ọlọ́run tó ń sọ láàyè kan, àbí nísàlẹ̀ àyà yìí tí Ọlọ́run tó ń sọ akáyà kan tẹ́lẹ̀ tọ́lọ́run ní tí a ta sọ pé nínú àyà mi àbí nínú súrọ̀ mi, Nabiyullahi Ayub ó sọ pé anni masaniya ash-shaytan binusubin wa adhab. Ó dà pé nínú súrọ̀ yẹn ni Ọlọ́run ti sọ fún pé rẹ Ayub, urkud birijlik hadha mughtasalun baridun wa sharab. Rẹ Ayub, gbà tọ́lọ́run fẹ́ jẹ́ nípè ńkọ́, tọ́lọ́run fẹ́ gbàdúrà ẹ̀, Ọlọ́run ní yá fẹsẹ̀ jẹ́lẹ̀, ibi tó wà yẹn fẹsẹ̀ jẹ́lẹ̀. Ìgbà tó fẹsẹ̀ jẹ́lẹ̀ ńbẹ̀, lọ́lọ́run ní omi kan ó ṣẹyọ ńbẹ̀, omi náà sì ṣẹyọ. Ọlọ́run wá ní yá omi yẹn o, hadha mughtasalun, bu omi yẹn kó fi wẹ̀, kó sì múnú ẹ̀, baridun wa sharab, bu omi náà kó tó mu, bu omi yẹn kó fi wẹ̀ tán kó tó mu. Ìyẹn náà ni ó mú kó já sí pé tí o bá ń wá ìwòsàn lára Quran, tí wọ́n bá fi Quran ṣe ìwòsàn fún yẹn, àkọ́kọ́ ni pé májẹ̀mú pé kí àdúrà rẹ gbà, o gbọ́dọ̀ tẹ̀lé ẹ̀, o gbọ́dọ̀ mọ borí. Ó bá jẹ́ póbìnrin ni, kó mọ borí ẹ̀ dáadáa, kó mọ̀ mọ̀ sí gbogbo àwọn òhòhò ẹ̀ lẹ̀, ẹ̀tọ́ ọkọ ẹ̀ kó mọ̀ fi hàn sẹ́nìkan ta, kó mọ gbogbo ẹ̀, kó pa gbogbo ẹ̀ mọ́. Gbogbo eléyẹn tí bá ń ṣe yóò jẹ́ okùnfà gbígbàdúrà fún ní kíákíá. Àmọ́ ẹni tó yá sí pé kò tẹ̀lé májẹ̀mú, ń ṣe bó ṣe wù ú, ìgbà tó bá wù ní kírun, àbí pé ṣóun kírun, ó ní bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ sì ni ìrun tí sọ pé òun kí yìí, ó lè já sí pé táyìlà bá tó àsìkò tí ń ṣe nǹkan míì lọ́wọ́, àsìkò tí zuhuri tó ní ẹ̀hún àyílà, nǹkan míì ni ó mọ̀ rán lọ́wọ́, yóò ní à pẹ̀lú gọlọ́run bóyá tí àsìbà ti tó ń kí gbogbo ẹ̀ pọ̀. Ṣé Ọlọ́run tó fi àsìkò sára irun kọ̀ọ̀kan, ṣé kò mọ ohun tí ń ṣe tí wọ́n wá ń yí àsìkò yẹn mọ́ lọ́wọ́, tó ń yí àsìkò yẹn? Ọlọ́run ní irun yìí o, inna salata kanat ala al-mu'minin kitaban. Àkọ́kọ́ ní ẹnu ọ̀rọ̀, nǹkan méjì ló wà ń bẹ̀. Ọlọ́run ní kitaban, ọ̀ranyàn ló jẹ́ fún onígbàgbọ́ òdodo, mawqutan, ọ̀ràn èkejì nìyẹn, ọ̀ranyàn ló tún jẹ́ kó já sí pé àsìkò ẹ̀ lákìsí. Ó wá ń kí àyílà lásìkò àsìrì, tí í ṣe pé bóyá òjò rọ̀, ó lọ mọ́sálásí náà fẹ́ kí jámọ̀ taqdiman aw ta'khiran. Kì í ṣe pé bóyá káfù kan wà, kì í ṣe pé àárẹ̀ kan wà nílùú tí àwọn ìmáàmù rí pé káwọn fi àwọn èèyàn kírun méjèèjì yẹn pọ̀, tó pé àwọn ìrun mẹ́tẹ̀ẹ̀ta, àwọn ìrun márààrún, àsùbá bá kúrò nú ẹ̀, mẹ́rin tó kù, àwọn mẹ́rin tó kù, méjì méjì wọn, àsìkò wọn, àsìkò kan náà ni. Tá a bá ní àwọn ìdí tí a bá fẹ́ kí Lápèjúwe, àyílà àti àlásàrì, àsìkò kan náà làwọn méjèèjì. Lásìkò tí yẹn bá ń bẹ nú ìrìn àjò, àbí tí yẹn bá ń bẹ nú àárẹ̀, àbí tí yẹn ń bẹ nínú ìbẹ̀rùn kan, àbí òjò wà, òjò ń rọ̀ gan, àbójò rọ̀ púpọ̀, àmọ́ gbogbo ẹrọ̀fọ́ wà ńlẹ̀ gan tó já sí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bá ń rìn wọ́n mọ̀ yọ̀ ṣubú. Wọ́n lè kí àyílà àti àlásàrì lásìkò kan ṣo náà. Nínú kan kí àlásàrì lásìkò ìgbà tí wọ́n bá kí àyílà tán lẹ́ẹ̀kan náà, àbí kán fi àyílà ńlẹ̀ kán mọ́ ti kí, tó wá tásìkò tí wọ́n bá kí àlásàrì, kán kí àyílà tán kán wá kí àlásàrì. Bẹ́ẹ̀ náà ni Maghrib àti Ìṣá, bóun náà ṣe rí nìyẹn. Bá a ṣe sọ ti eléyìí, àsùbá nìkan ló yàtọ̀. Kì í ṣe léyẹn, ó wá ń jẹ ìrun pọ̀, òun kì í gbà tó bá wù ẹ́, ó sì ní òun ṣàdúrà, àdúrà ò gbà, ó tó wá ń lọ dà àwọn àfáà láàmú. Mo ní ìṣòro báyìí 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 báyìí, tó já sí pé ìwọ gangan mọ̀ pé ìwọ gangan ní ìṣòro ara ẹ̀, wá lọ dà àwọn àfáà láàmú. Gbà tó ti mọ solution, kí ló dé tó ń da àwọn kan láàmú? Solution ni kó o tètè wá, òun náà ni pé kó o fi àwọn ìwà gidi, ìwà ìpè Ọlọ́run ní Ọlọ́run, ìwà ìpàtàkì ẹ̀sìn Ọlọ́run, gbogbo ẹ̀ ó yẹ kó ṣe kí ni, kó lọ ti ọwọ́ ẹ̀ bọṣọ, kó ju gbogbo ẹ̀ ńlẹ̀, kó rí mọ́lẹ̀, kó wá padà sọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀hẹ́n, ní tó ń sọ ni pé bóyá àwọn tí àwọn ẹlòmíràn sáwà tó yẹ pé tí wọ́n bú ju tòun lọ níbi ọ̀rọ̀ ìrun yìí, wọn yìí kí, àmọ́ síbẹ̀síbẹ̀ síbẹ̀síbẹ̀ náà wọ́n sáà rí gbogbo nǹkan ṣe. Ṣé àkọọ́lẹ̀ tọ́lọ́run kọ fún ló kọ fún wọn náà? Ṣé àkọọ́lẹ̀ tọ́lọ́run kọ fún ṣé òun ló kọ fún wọn? Àkọọ́lẹ̀ yín ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Gbogbo àwọn tí ń lọ, ẹni tí à ń sọ pé, ẹni tó sọ pé Ọlọ́run gbogbo nǹkan dọ́gba fóun, gbogbo nǹkan ń lọ fún dáadáa, bẹ́ẹ̀ sì ni òun tiẹ̀ tó burú jù òun lọ níbi kòtẹ́ àti kírun, níbi àti ṣẹ̀sìn. Ṣó mọ ìṣòro títún báwọn náà fi ra lábẹ́ aṣọ? Ó lè jẹ́ pé Ọlọ́run gbé ìṣòro kan sóun náà lára ń bẹ̀ tó búrọ́ ju tiẹ̀ lọ tó mọ̀. Ọlọ́run kí ó ṣọ́ wa ń bẹ̀, ká mọ kírun sásìkò, ká wá mọ fi Al-Qur'ani fi bẹ Ọlọ́run. Ìyá Ọlọ́run mú fẹ́ nǹkan báyìí yóò sì ṣe. Àmọ́ èèyàn ò kírun sásìkò. Ànábì sallallahu alaihi wasallam ó sọ fún wa pé fa abshiru, fa abshiru, fa inna hadha al-Qur'ana tarafuhu biyadillahi wa tarafuhu al-akhar bi aydikum. Ànábì ní ẹ má fòyà, inú dùnú lẹ̀ ń bẹ, ẹ má dùnú, ẹ má yọ̀, torí pé Kùránì ti ń bẹ lọ́dọ̀ yín, apá kan ń bẹ lọ́dọ̀ Ọlọ́run, apá kan ń bẹ lọ́dọ̀ títí yín náà. Tó ń pẹ́ Ọlọ́run ní Kùránì, ẹ̀yin náà gan tún ní Kùránì. Ọlọ́run fi Kùránì fi fún yín ni. Torí bẹ́ẹ̀ fatamassaku bihi, Kùránì ní kẹ́ gbámú, ẹ má fi Kùránì lẹ̀, ẹ má ká, ẹ má fi bẹ Ọlọ́run. Èyí tó bá fi bẹ Ọlọ́run, tó bá wẹ̀, ó lè ká sómi kó mu, ó lè ká sómi kó fi ṣinra síbi tó mọ́. Kódà ó bá wù ẹ́ gan, ó lè hàn ní hàntú, kò sí ní tó tako nínú ẹ̀sìn. Tó pé àrídẹ̀ lílù kan ti sọ fún wa pé èèwọ̀ ní ká mọ́ hàn. Tó wá já sí pé Kùránì ló fẹ́ hàn àbí hadith ànábì, àdúrà tánábì gbé wá fún wa, kò sí ní tó tako ń bẹ̀. Ànábì sọ fún wa pé fatamassaku bihi walan tahliku walan tadillu ba'dahu abada. Ẹ gbá Kùránì yìí mú, ẹ má filẹ̀, ẹ má jẹ́ ó yẹ̀ lọ́wọ́ yín. Ẹ gbá mú, ẹ ní parun láéláé tẹ́ bá ti gbá mú, ẹ sì ní ṣìnà, ẹ ní nù, ọ̀rọ̀ yín ò ní dàrú láéláé. Nítànàbí sọ ní ànábì ní láéláé ọ̀rọ̀ yín ò ní dàrú tẹ́ bá mú Kùránì dání, tẹ́ bá pàtàkì Kùránì. Kí ló wá ń lọ ṣe ní ọ̀dọ̀ babaláwo lẹ́yìn ìgbà tó ti ní Al-Kùránì? Babaláwo gan ló yẹ kó wá bá ẹ kó sọ pé dákun, kí ló lè ṣe sí nǹkan ṣe mí yìí? Àdánwò tó kàn mí yìí tó já sí pé mo kàn ń jókòó, yìí lọ wáṣẹ́ kan ṣe, yìí ṣiṣẹ́ kan, mò ń retí àwọn tó fẹ́ máa bá mi tí mo gbaṣẹ́ǹgì lọ́dọ̀ wọn tí fi mo jẹun. Dákun, bá mi wá nǹkan ṣe sí, ìṣòro ńlá lélẹ́yìn náà, bá mi wá nǹkan ṣe sí. Nítorí kí babaláwo wá bá ẹ kó sọ nìyẹn, ìwọ ló tó wá lọ bá. Torí bẹ́ẹ̀, ẹ jẹ́ á jìnnà sí àwọn kinní yìí. Gbogbo àti èèyàn bá ti ń jìnnà sí àwọn tọ́lọ́hun kọ̀, yóò mọ̀ súnmọ́ Ọlọ́hun. Gbogbo àti èèyàn bá sì ti ń súnmọ́ Ọlọ́hun, àwọn nǹkan tí ó burú yìí yóò mọ̀ jìnnà sí èèyàn. Bẹ́ẹ̀ ni Annabi sallallahu alaihi wasallam nínú hadith ta kà níbẹ̀rẹ̀, Annabi ní alaykum bishifa'ain al-asali wal Qur'an. Ẹ má fi àwọn ìwòsàn méjì tí ń bọ̀ yín lẹ̀ o. Àkọ́kọ́ bẹ̀ òun náà ni oyin.
Ìkejì ibẹ̀ òun náà ni Quran. Gbogbo àná sì mọ̀ pé Quran n tá ń pè ní asali yìí, sunnatullahi alladhi atqana kulla shay. Ọlọ́run ṣe oyin, ó sì parí ẹ̀, ó jáwọ́ lára ẹ̀, ó ṣe é ní ṣe tó já sí pé alhamdulillah, Ọlọ́run ní fihi shifa'un linnas, gbogbo èèyàn ní àǹfààní ń bẹ́ńbẹ́ fún, ní ìwòsàn ń bẹ́ńbẹ́ fún. Ọlọ́run ṣe àṣepé oyin pẹ̀lú pé ó pàṣẹ fún oyin, kòkòrò oyin yẹn Ọlọ́run pàṣẹ fún. Ọlọ́run ní mọ́ lọ gbé bẹ̀, á ní takhidhi minal jibali buyuta, àpáta ni wọ́n lọ gbé, mọ́ súnmọ́ kò tí ọ̀dọ̀ àwọn èèyàn yìí, torí pé iṣẹ́ yín yàtọ̀ síra yín. Tó bá súnmọ́ ibi táwọn èèyàn ń gbé, àwọn èèyàn nílé gbélé dáadáa, tó pé tí oyin bá ta àwọn èèyàn níta bó ṣe fẹ́ ta, ó lè kú. Àmọ́ tí èèyàn bá mú oyin, tí èèyàn bá rí, Ọlọ́run bá kádà, tí èèyàn bá rí mú báyìí, tó bá fi ta èèyàn níbì kan, ó tún ní ìwòsàn tí wọ́n ń ṣe. Gbogbo ẹ̀ náà Al-Qur'ani náà ló fẹsẹ̀ rinlẹ̀. Gbogbo ẹ̀ náà Al-Qur'ani ló fẹsẹ̀ rinlẹ̀, ó ní ìwòsàn. Àmọ́ kóyin mọ́ wá báyàn gbé tòsí, ó léwu gan. Kóyin mọ́ báyàn gbé ni, nítorí ewu tí ń bẹ ńbẹ̀. Ọlọ́run ṣe oyin, òun náà ló sì pàṣẹ fún kòkòrò oyin ń pé kó lọ jẹ nínú àwọn nǹkan tó yanjú tó dáa, kó mọ wá ṣe kí ni, kó mọ wá ya imí, kó mọ wá ya oyin ẹ̀ kalẹ̀, kó mọ jẹ́ àǹfààní fáwa. Òun nífẹ̀ẹ́ á ń jẹ́ àǹfààní fún wa. Ìgbà tí Ọlọ́run wá fi irú ẹ̀bùn ńlá báyìí sára oyin tó ní agbára, kí ni ká sọ fún Quran? Ẹ rí i pé ìgbà tí Ọlọ́run tó wá sọ, ó sọ asálẹ̀ tán, wá sọ Quran, tó túmọ̀ pé àwọn méjèèjì yìí o, agbára ń bẹ lára wọn. Òun náà ni bàbá wa Ibn al-Qayyim al-Jawziyya náà fi sọ fún wa pé oyin tá a wí yìí àti al-Quran, bí ká sọ pé ìwòsàn sánmọ̀ àti ìwòsàn ilẹ̀, òun ni ìwòsàn sánmọ̀, òun ni Quran tọ́lọ́run sọ. Ìwòsàn tilẹ̀, òun ni oyin tí Ànábì sọ. Ìwòsàn sánmọ̀, òun ni oyin tí Ànábì sọ. Ìwòsàn àbí ìwòsàn sánmọ̀, òun ni Quran tí Ànábì sallallahu alaihi wasallam sọ. Ìwòsàn ilẹ̀, òun náà ni oyin tí Ànábì sallallahu alaihi wasallam sọ. Ẹ wá wo àwọn méjèèjì, ìwòsàn méjèèjì yẹn tán bá wá papọ̀, àǹfààní ló jẹ́ fara, àǹfààní tí ó ní agbára gan, yóò lágbára lára gan. Bákan náà, nínú àwọn ẹ̀rí tí sọ fún wa pé ká fi Qur'ani ká fi ṣe ìwòsàn, Ànábì sallallahu alaihi wasallam kana yuhassinu nafsahu bil Qur'an. Ànábì máa ń fi Qur'ani, òun náà gan fi máa ń ṣe ìwòsàn fúnra rẹ̀. Tí ààrẹ kan bá ń ṣe nǹkan kan bá mú bì kan, Ànábì máa ń ka Qur'ani fi ń ṣe ìwòsàn. Nínú hadith tí Aisha gbà wá, ó sọ fún wa pé dádájú Ànábì sallallahu alaihi wasallam tí ó bá lọ sí ibùsùn ẹ̀, tánàbì bá fẹ́ lọ sùn níbùsùn ní gbogbo òru, Ànábì yóò ṣe àlọ́lá. Tó bá fẹ́ lọ sùn yóò ṣe àlọ́lá. Tó bá dé àyè ibùsùn ẹ̀, yóò àtẹ́wọ́ ẹ̀ méjèèjì, yóò ṣe náfùfù sí ọwọ́ náà méjèèjì, yóò ṣe báyìí. Ànábì ó ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta sí. Tó bá ṣe tán, yóò ṣe wá ka kul huwa Allahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Yóò ka gbogbo ẹ̀ délẹ̀. Yóò ka al-mu'awwidhatan, al-mu'awwidhatayn, yóò ka àwọn méjèèjì yẹn náà, kul a'udhu birabbil falak àti kul a'udhu birabbin nas. Ànábì máa ń ka méjèèjì. Tó bá wá kà á tán, àtàwọn nǹkan míì náà tánàbí ó tún kà ní àyá al-Qur'an, Ànábì ó wá fi kú ibi tí ọwọ́ ẹ̀ bá dé lára. Ibi tí ọwọ́ Ànábì bá dé lára, Ànábì ó fi kú. Ọ̀kan nìyẹn nínú àwọn ẹ̀rí tí ń sọ fún wa pé a lè ṣe rúkìá fáwọn èèyàn. Tí a bá gbàgbé, ìgbà tí àwọn sọ̀hábà gan wọ́n rìnrìn àjò kan, tí wọ́n dé àyè kan táwọn èèyàn ò ṣe wọ́n ní àlejò. Wọ́n béèrè pé, ẹ dákun, ẹ ṣe wá lálejò, ebi ń pa wá. Wọn ò dá wọn lóhùn. Lẹ́yìn eléyìí làwọn tí àwọn aráàlú yìí wá sọ pé, ẹ dákun, a sì mọ nǹkan kan báyìí báyìí ní ṣe ẹni wa yìí, ìyẹn tó jẹ́ ọ̀gá wa yìí, nǹkan báyìí báyìí ń ṣe. Ẹ dákun, jẹ́ ní nǹkan tẹ́lẹ̀ bá wa ṣe sí tí ó fi gbádùn? Ẹnìkan wá dáhùn náà àwọn sọ̀hábà pé, bẹ́ẹ̀ ni, a ní nǹkan tá a ṣe sí. A ní nǹkan tá a ṣe sí. Náà ní kí wọ́n ṣe. Ìgbà tí wọ́n ṣe ń kọ́, Ni wọ́n bá fún wọn ní ẹ̀bùn, ẹ̀bùn náà fún wọn, ẹ̀bùn ẹran náà fún wọn, wọ́n fún wọn ní nǹkan, wọ́n fún wọn lẹ́ran látara tó ń ṣe yẹn. Gbàtọ́ ń lọ sọ fún Ànábì sallallahu alaihi wasallam, Ànábì ní báwo ló ṣe mọ̀ pé rúkìá ni? Ah, wo, ẹ bá ti pín kíní ẹ̀ sáà ti fẹ́mi náà tèmi, ẹ fẹ́mi náà nú nǹkan tí wọ́n fún yín yẹn. Ṣe bẹ́ẹ̀ rí? Èyẹn ń túmọ̀ pé gbogbo àwọn eléyìí, gbogbo àwọn kíní wọ̀nyí, ó túmọ̀ pé nínú ẹ̀sìn o, ká fi Kùránì fi ṣe ìwòsàn. Nínú ẹ̀sìn o, tí a bá ṣe ìwòsàn, a lè gba nǹkan lọ́dọ̀ ẹni tá a ṣe fún. Èèyàn ò gbọ́dọ̀ wá láníyàn pé n tí mo fẹ́ gbà lọ́dọ̀ èèyàn yìí, mo gbọ́dọ̀ gbà lágbà pé àà bóyá kò tó ní wá ń jọ mi. Èèyàn ò gbọ́dọ̀, àníyàn ò gbọ́dọ̀ wà lára pé o fẹ́ gba nǹkan. Àníyàn yẹn ara àlàáfíà ni kó wà. Kódà yẹn tó dára jù ni pé mọ́ wulẹ̀ gba nǹkan kan, tó bá fún ẹlẹ́bùn fúnra ẹ̀, tó ronú pé ẹ jẹ́ ń fún ẹni tó ṣe dáadáa sí mi yìí, ẹ jẹ́ ń fún ní nǹkan, ìyẹn ni kó wá gbà. Kì í ṣe pé kó gba nǹkan kò dáa o, náà kó gbọ́ wáyé. Torí bẹ́ẹ̀, gbogbo àwọn eléyìí nísìn ń kọ́ wa pé kí yẹn fi Al-Qur'an fi ṣe ìwòsàn, kí yẹn sì má mú nǹkan kan míì kó dà á pọ̀ mọ́ Qur'an, tó pẹ́ lómi mọ́ da gbogbo ẹ̀ pọ̀ mọ́ra wọn. Qur'an lẹ́rọ̀ pé bóyá ń fi ń ṣe ìwòsàn tó yẹ pé yóò mọ̀ da gbogbo ẹ̀ pọ̀. Gbogbo àwọn kinní wọ̀nyí ó sọ fún wa pé kíyàn fi Al-Qur'an fi ṣe ìwòsàn tán, kò sì ní láyè fi láti ṣe kíni, láti gba nǹkan lórí ẹ̀. Bákan náà, Ànábì sallallahu alaihi wasallam ó sọ fún wa tá fi mọ pàtàkì tí líle tí Qur'an, yàní pí pàtàkì Qur'an tá fi mọ. Ọlọ́run ní law anzalna hadha al-Qur'an ala jabalin la ra'aytahu khashi'an mutasaddi'an min khashyatillah. Kí ló dé tá lè fi Qur'an fi ṣe ìwòsàn? Qur'an tó já sí pé Ọlọ́run ní tá bá sọ al-Qur'an kalẹ̀ lórí àpáta, àpáta ó fọ́ látara ìbẹ̀rù Ọlọ́run tí ń bẹ lára Qur'an. Yóò bẹ̀rù Ọlọ́run lára Qur'an, yóò fọ́ gan, yóò túká. Eléyìí sọ fún wa pé Qur'an òun ló dára jù láti fi ṣe ìwòsàn. Bákan náà, Ànábì sallallahu alaihi wasallam òun náà mọ yóò mọ gbé àwọn ọmọ ọmọ ẹ̀, àwọn Alhassan àti Alhussein, yóò mọ gbé wọn, yóò mọ ṣe kíni, yóò mọ ṣe rúkìá fún wọn, yóò mọ kàǹkan fún wọn. Kíkà tí kà fún wọn yẹn ń fi Kùránì ṣe ìwòsàn fún wọn ni. Bákan náà, Aisha òun náà mọ ka Quran, yóò mọ fi ṣe ìwòsàn fún Ànábì sallallahu alaihi wasallam. Tó bá kà á tán, tó bá ka nǹkan sí orí fún Ànábì tán, yóò wá mú ọwọ́ Ànábì, yóò ṣe náfúsù kíní, yóò ṣe sọ́wọ́ fún Ànábì, yóò wá fọwọ́ Ànábì fi kúra. Òun náà gan sì mọ̀ ṣe bẹ́ẹ̀ ń gbà mí. Torí bẹ́ẹ̀, eléyìí ń kọ́ wa pé fífi Al-Qur'ani ṣe ìwòsàn in tó dáa nínú ẹ̀sìn ni, kí èèyàn sì mọ́ fi ṣe ire. Kí Ọlọ́run kí ó jẹ́ kí ó ṣe èmi àti ẹ ní àǹfààní. Kọ́lọ́run jẹ́ gbogbo tá a sọ kó ṣe wá láǹfààní, kárẹ̀rẹ̀ ń bẹ ní ayé àti al-qiyama. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.